A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Lánàá ni obìnrin àkọ́kọ́ Olúrẹ̀mí Tinubu gbóríyìn fún Mínísítà ìlú Àbújá Nyesom Wike fún bí ó ti mú àyípadà rere bá ibi ìgbafẹ́ Abuja City Gate Recreational and Environmental Landmark, tí ó kéde wípé ọjọ́ iwájú yóò ṣe ìdájọ́ rere fún un fún ìgbìyànjú rẹ̀ sí ìdàgbàsókè olú ìlú Àbújá. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ láti fi bu ọlá fún ìṣèjọba FCT lábẹ́ ètò Renewed Hope Initiative Green Nigeria Challenge ní obìnrin àkọ́kọ́ ṣe àpèjúwe àtúnṣe City Gate gẹ́gẹ́ bí àpẹẹrẹ tó dá yàtọ̀ lórí bí wọ́n ṣe lè ṣe àyípadà ibi tí wọ́n ti pa tì kí ó di àkọ̀tun. Nínú àtẹ̀jáde láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ obìnrin àkọ́kọ́ Bùsọ́lá Kúkọ̀yí ní Senator Tinubu ti ní ìyàlẹ́nu ni ó jẹ́ nígbà tí òun rí àyípadà tí ó dé bá City Gate, òun dúpẹ́ lọ́wọ́ Wike gidigidi. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Olùdíje du ipò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú African Action Congress Ọmọyẹlé Sowore ti ní ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu lẹ́tọ̀ọ́ sí F9 ní gbogbo ẹ̀ka, bí ó ti ṣe àpẹẹrẹ ìjákulẹ̀ nínú ètò ààbò, agbára, ẹ̀kọ́, ìlera, oúnjẹ àti ọrọ̀-ajé. Òǹtẹ̀wé Sahara Reporters tún ní bí ààrẹ bá jẹ́ akẹ́kọ̀ọ́ lábẹ́ rẹ̀, òun á ní kí ó fi kíláàsì sílẹ̀. Sowore sọ èyí nígbà tí ó fi ara hàn lórí ètò Channels Television lówùúrọ̀ òní bí ó ti ń ṣe àgbéyẹ̀wò iṣẹ́ Tinubu lẹ́yìn ọdún 3 lórí àlééfà. Nígbà tí wọ́n ní kí ó sọ àwọn àṣeyọrí ìṣèjọba ààrẹ, ó ní òun kò rí ohunkóhun nítorí bí a bá ń sọ nípa ẹ̀ka agbára, National Grid ti bàjẹ́ tó àìmọye ìgbà láti ọdún 3 sẹ́yìn. Lórí ètò ẹ̀kọ́, ó ṣẹ̀ṣẹ̀ ní kí àwọn ọmọ wa máa yáwó kí wọ́n tó lè lọ iléèwé. Lórí ètò ìlera, ààrẹ fúnra rẹ̀ kò lè lọ ilé-ìwòsàn Nàìjíríà. Lórí ìpèsè oúnjẹ, Nàìjíríà ní orúkọ rẹ̀ wà lẹ́yìn pátápátá nínú àkọọ́lẹ̀ orúkọ orílẹ̀-èdè tí ebi ń pa jù lọ, débi wípé Food and Agriculture Organization (FAO) ń gbèrò àti kọ orúkọ Nàìjíríà mọ́ ibi wọ́n nílò láti fi oúnjẹ ránṣẹ́ sí ní ọdún 2026 láti fi bọ́ ará ìlú. Lórí ètò ọrọ̀-ajé, iye ènìyàn tó kúṣẹ̀ẹ́ ní ọdún 3 sẹ́yìn ti kúrò ní 70 mílíọ̀nù bọ́ sí 140 mílíọ̀nù, èyí kò dára rárá. Olùdíje du ipò ààrẹ àná fi kún un wípé gẹ́gẹ́ bí olùkọ́ àná, òun á ní kí ìjọba yìí kógbá wọlé kí èyí lè níyanjú. Ó ní bí Tinubu bá wà ní kíláàsì òun, òun á ní kí ó gba iléèwé mìíràn lọ tàbí kí ó lọ́ọ́ kọ́. Sowore ní òun kò ní kí Tinubu fẹ̀yìntì gẹ́gẹ́ bí olùdíje láti ẹgbẹ́ NDC Peter Obi ṣe sọ, ṣùgbọ́n kí ó padà sí iléèwé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn agbébọn ni a gbọ́ wípé wọ́n ti ṣekú pa Rípẹ́tọ́ ọlọ́pàá kan àti kọ́póra iléeṣẹ́ ológun ojú òfurufú lẹ́yìn tí wọ́n dènà dè wọ́n níbi Joint Security Patrol ní ìjọba ìbílẹ̀ Riyom, ìpínlẹ̀ Plateau. Ọ̀jọ̀gbọ́n lórí ààbò Zagazola Makama ni ó jábọ̀ ìròyìn yìí bí ó ti ní ìkọlù yìí wáyé láàárín aago 5 ìdájí òwúrọ̀ òní, ọjọ́ 4 oṣù kẹjọ, lẹ́yìn tí àwọn òṣìṣẹ́ aláàbò méjì dúró wámúwámú síbi ojúnà tí wọ́n dí fún checkpoint láàárín Ganawuri sí Sabongida. Makama jábọ̀ wípé àwọn òṣìṣẹ́ aláàbò ń padà bọ̀ láti ẹnu iṣẹ́ tí wọ́n pín wọn sí ni wọ́n ṣe àkíyèsí wípé àwọn méjì nínú wọn ò padà, ni ó mú wọn bẹ̀rẹ̀ sí wá wọn lójú ẹsẹ̀. Níbi wíwá ni wọ́n ti ṣe àwárí òkú Inspector John Zakari láti iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà àti Lance Corporal Mohammed Musa láti iléeṣẹ́ ológun ojú òfurufú. Gbogbo ohun ìjà ọwọ́ wọn ni àwọn tí wọ́n ṣekú pa wọ́n yìí ti kó lọ bí wọ́n ti kó òkú wọn kúrò níbi ìṣẹ̀lẹ̀. Láti ìgbà náà ni wọ́n ti gùn lé wíwá ní gbogbo agbègbè pẹ̀lú èròńgbà àti rí wọn mú kí wọ́n sì rí ohun ìjà ọwọ́ wọn gbà padà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ìyá ìlúmọ̀ọ́ká lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ TikTok Peller ti gbóríyìn fún òṣèré ilẹ̀ Nàìjíríà Ìyábọ̀ Òjó Ìyábọ̀ Òjó gba oríyìn níbi ìgbéyàwó Peller àti Jarvis pẹ̀lú ìbáṣepọ̀ rẹ̀ tó dán mọ́rán pẹ̀lú ìyá Peller. Nígbà tí ó ń sọ̀rọ̀ nínú fọ́nrán tí ó yọ̀ǹda sí orí ẹ̀rọ ayélujára láti fi mọ rírì Ìyábọ̀, ìyá Peller ṣe ìrántí àwọn ohun rere tí Ìyábọ̀ ti ṣe bí ó ti ṣe àpèjúwe rẹ̀ ní ènìyàn àrà ọ̀tọ̀. Ìyá Peller ní òun ti bá Ìyábọ̀ ṣiṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, Ìyábọ̀ sì jẹ́ ẹni tí ó ṣe dáadáa sí i. Ó ní gbogbo ìgbà tí ó bá lọ ìlú London ló máa ń bá tòun ti àwọn ọmọ rẹ̀ ra aṣọ àti ohun mèremère mìíràn wá, kì í sì í sú àti ṣe ìrànlọ́wọ́. Èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí wọ́n ń sọ rere nípa Ìyábọ̀. Akẹgbẹ́ rẹ̀ Ọpẹ́yẹmí Ayéọlá náà sọ rere nípa Ìyábọ̀ nínú àfihàn tí ó ṣe sí orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram bí ó ti ṣe àpèjúwe rẹ̀ ní áńgẹ́lì sí ọ̀pọ̀ ènìyàn. Kìítán Bùkọ́lá náà ṣe àfihàn bí Ìyábọ̀ ṣe fi ilé lọ̀ ọ́ lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Èkó wó ilé rẹ̀ ní Lẹ́kí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Lẹ́yìn 30 ọdún tí ó darí Nàìjíríà dé ìkíní àti ìkẹyìn àṣeyọrí Olympic football gold medal, akọ́nimọ̀ọ́gbá àná fún Nàìjíríà Bonfrere Jo ti fi ẹ̀hónú rẹ̀ hàn wípé Nàìjíríà kọ̀ àti mọ rírì tàbí dá a lọ́lá fún ipa rẹ̀ lórí àṣeyọrí tí ó ga jùlọ níbi ìdíje bọ́ọ̀lù àfẹsẹ̀gbá gẹ́gẹ́ bí ìròyìn ṣe jábọ̀. Bonfrere darí àwọn akọni níbi tí a ti rí Nwankwo Kanu, Austin Okocha, Daniel Amokachi, Taribo West, Celestine Babayaro, Garba Lawal àti Emmanuel Amuneke lọ ibi ìdíje tí ó lágbára jù nínú ìtàn. Nàìjíríà gbo ewúro sójú Brazil pẹ̀lú àmì ayò 4-3 lẹ́yìn extra time níbi semi-final kí ó tó gba ẹ̀yìn na Argentina pẹ̀lú àmì ayò 3-2 níbi àṣekágbá tí ó wáyé ní Sanford Stadium, Athens, Georgia láti di ilẹ̀ Áfíríkà àkọ́kọ́ láti jáwé olúborí níbi ìdíje Olympic football gold medal. Ọ̀pọ̀ àwọn ikọ̀ yìí ni ó gba àmì-ẹ̀yẹ títí kan ẹ̀bùn owó àti ilé ní ọdún tí ó tẹ̀lé e. Bonfrere ní ìgbàgbọ́ wípé wọ́n ti gbàgbé gbogbo ipa tí ó kó. Bákan náà ni ẹni 80 ọdún ará ilẹ̀ Dutch yìí ṣe àfihàn wípé Olympic gold medal tí òun gbà lẹ́yìn àṣeyọrí Nàìjíríà ní Atlanta ni wọ́n jí mọ́ òun lọ́wọ́. Ó ṣe ẹ̀sùn wípé àmì-ẹ̀yẹ yìí di àfẹ́ẹ̀rí lákàtà òṣìṣẹ́ ikọ̀ kan, team official. Bonfrere ní ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ ọ̀kan lára ìrántí ìṣẹ̀lẹ̀ tí ó dùn òun jùlọ nínú ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Nàìjíríà bí ó ti kérora wípé kì í ṣe wípé òun pàdánù ìdánimọ̀ láti ọ̀dọ̀ ìjọba nìkan, òun tún pàdánù mẹ́dálì tí ó ṣe àpẹẹrẹ àṣeyọrí rẹ̀ tí ó ga jùlọ nínú ìtàn iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá. Akọ́nimọ̀ọ́gbá tí ó ti fẹ̀yìntì yìí fi kún un wípé òun kò tíì sọ ìrètí nù. Ó ní inú òun yóò dùn bí ìjọba tàbí àwọn aláṣẹ bá lè mọ rírì ìgbìyànjú òun. Òun ti pè, fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ ṣùgbọ́n kò sẹ́ní ṣetán àti ràn án lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.